Bá a ṣe pé ẹ fẹ́ ẹ̀gbọ́n mi, ẹ ti fine jù báyìí lọ.
Torí kí ni?
Seriously.
Àwọn gbọ́n mi fẹ́ sáré délé lọ́tọ̀.
Ok.
Mò ń bọ̀ sí padà.
Ọ̀dà má pẹ́ o. Sọ Ọlọ́run kan wá pọ̀ ni.
Àǹtí Ọpẹ́, ó dẹ̀ wùn mí lágbàlá wa pé kẹ́ wà ń bẹ̀.
Bóyá ọjọ́ mi tó bá dẹ̀ tún dáyé ọjọ́ mi, àá wà lágbàlá yín.
Ayé àtúnwá nìyẹn o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá o.
Wo báwo wá ni iṣẹ́ ń kọ́?
À ń gbìyànjú.
Ọlọ́run á ṣe tó dáa.
Ah, pẹ̀lẹ́, káàbọ̀. Ṣébi tó lọ́dà? Olúwa ṣeun kó àtòrọ̀.
Ìyá ìbejì, ọmọ yín ti wá di nọ̀bì sílùú báyìí àti Ọpẹ́.
Kí ló ẹ Ọpẹ́, kí ló ṣe?
Ibi tẹ̀rọ wà lọ́ba yẹn lọ lójú ọ̀nà.
Ẹ
Ọkùnrin ọlọ́kùnrin táǹtí mi ò mọ̀ rí. Fúnra lára wọn ni wọ́n dá dúró o. Èmi àti Kẹ́hìndé wá lùgọ́ la bá ń wò wọ́n. Àti mi dẹ́ ń bá sọ̀rọ̀ ọ̀fẹ́ ká tó wí ká tó fọ̀. Ìyẹn ti jẹ́ wọn ní o. Tábà tajú kọ́.
Ọlọ́run ṣàánú mi, ó rí pé tiẹ̀ ta dúró láti sí ọ sí náà. Alátọ̀tọ̀ yìí lọ wá dúró tì mí, ìwọ ọmọ yìí. Ọmọ fojú mi jẹ́, ọmọ fẹ́ bà tèmi jẹ́. Ó tún wà, mo tún wá rí tó tún wá mọ́ forí ẹ̀ tọmọ sórí ẹ̀ títí tí ń fọ̀rọ̀ olórí báyìí, tí ń fọ̀rọ̀ olórí báyìí.
Màámi, màámi mi ò kò sí nǹkan kan.
Ìwọ ọmọ mi sọ̀rọ̀, kò sí nǹkan kan mọ́ kí ò sí nǹkan kan.
Ẹ gbọ́ Táyé Kẹ́hìndé.
Bọ̀ mọ́mì, kò sí nǹkan kan lára.
Sábì lọ fẹ́ bá sọ̀rọ̀, wọ́n fi ọ sí múnìsì tí wọ́n sọ ọ́ dàásà ọjọ́ yá yá nsọlé.
Kò sí nǹkan kan màámi.
Táyé Kẹ́hìndé mami. Ọ̀dà
Jẹ́ kí ìwọ náà jẹ́ kí ìyá ìbejì sí dáná jẹ. Gbogbo oúnjẹ wọn ni máa jẹ tán.
Táíwò.
Táíwò wá dá lóhùn òpin ní Ṣọlá bí agbọ́n nǹkan tó fẹ́ sọ.
Táíwò, ṣọwá òkè. Báwo ni díẹ̀? Actually, Owóṣọlá ọmọ Adérọ́pò lórúkọ mi. Torí nílẹ̀ yìí, ojú ni bàbá mi o, kò ń ṣàìmọ̀ fọlọ́kọ. Kò sí èèyàn pátápátá tó bá ti jẹ́ èèyàn tọ́bí nínú obìnrin tó máa sọ pé òun mọ bàbá mi nínú ìlú yìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ jẹ́ kí orúkọ mi, orúkọ popsi mi, kó ràn ẹ́, kó ràn kejì ẹ́. Bí mo tó bá ti ràn ẹ́, ó máa ràn kejì ẹ́. Á lè tún ràn mọ́ sí yín lé. Ṣé ti yẹ? Yà, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo like ẹ, n fẹ́ fi owó àti ọlá, n fẹ́ fi tún ẹ ṣe. N fẹ́ fi owó ba ayé ẹ jẹ́ gidi ni o, Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ibi tẹ́ bá ń lọ ní kẹ́ sọ, kí ni nǹkan tó fẹ́ gangan ni kò jẹ́ ká mọ̀.
Ṣe like ọ Kẹ́hìndé ní tiẹ̀, mo like ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé n fẹ́ fi gbogbo eléyìí, ó níye tí mo re eléyìí o. Tó bá dọ́jà, tó bá lọ béèrè ẹ̀, wọ́n á sọ iye tó jẹ́ fún ẹ. Ṣé ti yẹ? Aago ọwọ́ mi náà, ó níye tó bá dé. Fún òyì, mo mọ iye tí mo rà á nà ó. Ṣé ti yẹ? Mo wá fẹ́ fi gbogbo ọlá yẹn bó ṣe ń ṣàn sọ́dọ̀ mi, fẹ́ kó máa ṣàn sọ́dọ̀ Táíwò. Ọlọ́run, mo kó Táíwò jẹ gan. Táíwò, Ọlọ́run, mo lá ẹ gan. Gbogbo bó ṣe máa ń kọjá ládùúgbò tí máa ń rí ẹ máa ń fọ́ ni.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, níbo ni ilé yín lágbègbè? Mi ò mọ ilé yín bí.
Kẹ́ni, ṣé òun dìnnà èmi ni àbó fẹ́ sọ pé ó mọ̀ mi tó fi ń béèrè lé mi? Tó bá mọ̀, máa jẹ́ kó mọ̀ lé ní. Ṣó ti yẹ? Àgbàlá ńlá tí Ọlọ́run ṣe ìjogún fún pọ̀ sí mi lélẹ̀. Tó yà rò pé a ti ju kákọ́ máa gbé ní mìíràn ju ti ń báyìí lọ. Ẹ lè máa rò ó pé kí ni akọ̀ rò ó pé àwa a ti ju gbogbo level pé ká máa wà nílé mi rent, ká máa sanwó fún landlord kan ní popsi mi ṣe wá kọ́ ilé. Ṣó ti yẹ? Má máa rò ó pé àti rẹ o, tiles la fẹ́ lè sí gbogbo ara ẹ̀, gbogbo lẹ́ńlẹ̀ yìí tiles ló máa jẹ́. Sórí ibẹ̀ yẹn, pan yẹn, wọ́n kọ́ máa fi pan díẹ̀ sí, wọ́n wá fi àwọn kíní aluminium yẹn, wọ́n wá fi cover ẹ̀.
Ẹ lọ́rọ̀ kan ṣá báyìí, o fẹ́ máa àbí kí ló fẹ́?
Mo fẹ́ máa fẹ́ Táíwò ni.
Ó lóun fẹ́ fẹ́ mi.
Fẹ́ fẹ́.
O dẹ̀ fẹ́ máa.
Ah, Adidas mi. Ah, ojo gas mi. Ah, joggers ni mo fẹ́ lọ fi mọ́mọ́ club lálẹ́ ẹ wá Adidas mi.
Tóbi ó yá níṣù, ṣèbí bíbá ló pe. Ẹ káàsán o, ta ló wà bí?
Dákun, èmi mo wà ní.
Ṣáwọn ni?
Ta ni?
Mọ́mì wọn ni.
Ìyá wọn, ìyá olórí burúkú tí ò ní jèrè àwọn ọmọ, ọmọ òṣì, àwọn ọmọ yìí tó bá àdúgbò jẹ́, àwọn ọmọ olórí burúkú tẹ́ bí, àwọn ọmọ tó fowó kọ́, wọ́n máa ṣòfò dànù ni. Wọ́n ẹ̀ ní jèrè wọn, màmá ẹ̀ ní jèrè àwọn ọmọ yìí o. Torí mi kò yé mi o. Ẹ̀ bó ṣe ṣe àbúrò mi, ṣé wọ́n fẹ́ pa mí, wọ́n fẹ́ pa àbúrò mi ni.
Ìwọ gan bó ṣe wà ò níran. Ẹni tó bá ti rí ẹ bó ṣe wà ẹ ti mọ̀ pé ṣe ló ṣàn wá bí omi, ò níran, ò lẹ́bí, ò lára. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kí ló dé tó o wá ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ó tiẹ̀ yẹ kó o ro tọ́jú orí mọ́ mi lára. Ò ń sọ̀rọ̀ bí ẹni orí ẹ ti dàrú. Kí ló ṣẹlẹ̀? Wàá sọ nǹkan tó ṣẹlẹ̀, wàá jẹ́ kí n gbọ́.
Bẹ́ẹ̀ ṣe wà ẹ máa sáré wọ yín, máa sáré bá yín jẹ. Ẹ̀yin báwo? Ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí.
Ṣé bó ṣe wà ẹ́
FK ní fọ́kọ̀pù ló ń pè é gbòòrò.
bó
Máa sáré tìrìtì fọ́kọ̀pù yín. Kí ló ṣe yín?
tiẹ̀ jẹ́ kí èmi kọ́kọ́ kọ̀rẹ́ tiẹ̀ ná. Èmi ò kọ́kọ́ bímọ òṣì ná, mi ò bímọ ranu, mi ò bímọ rédèrèdè. N mo ṣe wà nù léyìí, mi ò lọ́mọ kankan. Èmi jẹ́ẹ́jẹ́ mi ni mo wà.
Ah, màmá, kí ló dé ń purọ́? Ṣé bẹ́ẹ̀ yìí lè bá wọn twins? Àǹtí mi má dá wọn lóhùn, ìyá wọn rèé o.
Àwọn twins wo? Èmi ò bí twins kankan.
Ẹ̀yin òbí mọ, èmi gbé fọ́kọ̀pù yín.
Bẹ́ẹ̀ ni.
Olórí burúkú Notorious B.I.G. Kí ló fẹ́ ṣe? Ara máa pa ẹ́.
Àwọn eléyìí máa sọ ìdáyọ̀ kan, túìsì yìí máa sọ ìdáyọ̀ kan. Ẹ̀yin wọ́n àbúrò mi yọ bàtà mi lẹ́jọ́, yọ bàtà mi ẹ̀yin yẹ́rì yẹ yẹ ọ̀ níbo ìyá lẹ́yọ̀ yìí ẹ mi bàtà mi ilẹ̀ yọ, ilẹ̀ yọ kò jọ níbo ìyá yìí.
Pẹ́. Àǹtí mi ò sí nílé o.
Are you sure?
Yes.
Ah, mo pè ń sí olóhùn wà nílé ló sọ fún mi náà. Seriously?
Wọ́n ti jáde. Wọ́n ti jáde.
Anyway, tó bá dé. Sọ pé Uncle Ṣẹ́gun láti London béèrè pé kó bá mi ní kí ni mo forúkọ tẹ́ ẹ pé Damje Hotel. Damje, yeah, Damje Hotel.
Damje Hotel.
Wọn náà jẹ́ kí n bá ẹ wá nǹkan kan kó fi gbà.
Ọkọ ẹ ṣé o.
All right, then go take care, yeah?
Olúwa á bùkún fún yín o.
No worries.
Àpò yín ò ní gbẹ o.
Okay.
Ayé àǹtí mi ọpẹ́ tí wàá bàjẹ́ gan. Ṣé ilé yìí ṣé ó jọ àwọn tó máa ń gbébọn o? Àǹtí ọpẹ́ kẹ tó bá ti wá jẹ́nu ilé màá kọ́kọ́ bá ti yín jẹ́. Aṣẹ́wó ẹ̀ aṣẹ́wó àǹtí ọpẹ́ ti ní gírèdì o. Ọpẹ́ orígun ẹ̀yìn lọ́wọ́ mi. Wàá tẹ́ mi ì pọ́n mi mọ́. Parọ́ sa ní ṣèbáǹtì mi ni wọ́n wà ń bẹ̀.
Má wọrí, nìṣó nìṣó bẹ́ẹ̀.
Wọ́n wà ń bẹ̀, olóburúkú ni wọ́n.
Ah, lẹ́ni tí èmi náwó lé lórí. Táíwò, oṣù ọ̀.
Sa mi ò lè.
Má waste time o, oṣù ọ̀ nǹkan tó sọ yìí.
Àní wọ́n.
You don't look good. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? You don't look good. Yeah, ojú tí mo kó ṣé mi ṣe fi ẹ́lẹ̀ rèé. Wọ́n tó dán láwọ̀ ọkùnrin ò lè rí ẹlẹ́ẹ̀mejì kan máa wẹ̀yìn wò. Kí ló rọ̀ pẹ̀lú ẹ̀?
Kò sí nǹkan tó ṣe mí. Ẹni tí mo dẹ̀ ń fẹ́ ń gbìyànjú o.
Oṣù ọ̀ṣà.
Ó ń gbìyànjú. Bó tilẹ̀ jẹ́ pé àgbàlagbà ni o, àmọ́ nǹkan tí bá fẹ́ ó ń ṣe fún mi.
Túraká jẹ́ kán mọ̀ pé ó lẹ́gbọ́n kan tó lówó dání. Àfọwọ́ tún ẹ ṣe fúnra mi. Ẹ̀gbọ́n làwọn jẹ́ sí ẹ o.
Mo ní oyún ẹni tí mò ń fẹ́ ń gbìyànjú sẹ́, kò sí nǹkan tó ṣe mí.
Ẹ tí mo wò sórí olórí burúkú ilé ayé ọ̀tọ̀ ni ìwọ ọmọbìnrin ládùúrú nǹkan tí mò ń ṣe.
What is going on?
Wọn ò fẹ́ mi jáde, àníbọ̀dá àdúgbò ni.
Wọn ò fẹ́ wọn lẹ́yìn tó gbẹnu iṣẹ́ lẹ́nu lẹ́yìn tó gbẹnu iṣẹ́ lẹ́nu.
Kí ló wá ṣe gan ẹbí àti ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi? Lórúkọ Jésù gba ìyanu. Torí pé kò sẹ́ni tọ́lọ́run dá kó má ṣoríire. Ayé ni ògbà, ogun ló gba ayé kan. Já ara rẹ gbà kó lè bọ́ lọ́wọ́ ayé. Ìrọ̀mọ́ Jésù kó lè bọ́ lọ́wọ́ ogun. Ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni o. Àwọn tó ń ṣoríire wọn ò yàtọ̀ sí mi Ọlọ́run. Àwọn tó ń rí bá ti ṣe láyé bàbá wọn ò dára jù mí lọ.
Ọ̀pìpì ọ̀pẹ ọ̀pẹ. Ẹ dákun o, èmi lẹ ń ronú sí níbi tẹ́ ẹ jókòó ń bí. Kí lẹ ń ronú sí? Nígbà tẹ́ ẹ mú ti gbogbo ayé tẹ́ ẹ bàjẹ́ tán, ẹ̀yin lẹ mọ sáìsì tí ń bẹ nídìí àwọn ọkùnrin wọn yẹn, àti kúkúrú àti gúngùn àti gíga àti sísanra, oríṣiríṣiríṣiríṣi àti pẹlẹbẹ, ọwọ́ yín ló wà. Ẹ mú lé ńlé, ẹ dàrú. Ẹni tó ti níyàwó ńlé, ẹ ní lọ́kàn tẹ̀ tún fẹ́ẹ́fẹ́. Ńgbà bá tún yá, ẹ tún gbé sọ́ọ́lẹ̀. Ẹni tí ò tí níyàwó lé, ẹ tún mú. Ẹ ní jẹ́ni ẹlẹ́ni ọmọ bí ó ṣe bá tiẹ̀ lọ. Ńgbà ẹ wá bá gbogbo ẹ̀jẹ̀ tán, ẹ wá jókòó sí, ẹ wá ronú. Ọ̀rọ̀ ronú kọ́ lọ̀rọ̀ yín kan. Ẹ mọ tó yẹ kẹ́ ẹ ṣe ni.
Ṣé ló yẹ kẹ́ ẹ káwọ́ lérí kẹ́ ẹ máa wú kí wọ́n ní kí ló dé kẹ́ ẹ ní à tí yín mọ̀ tí bàjẹ́ o. Ẹ mọ̀ tẹ́ ẹ dánwò ni àbẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ ṣe ni ṣé ẹ tiẹ̀ wá rí tẹ́ ẹ tiẹ̀ wá ṣe yìí? Ẹ wá fẹ́ bà mí lójú jẹ́ pátápátá. Àǹtí Ọpẹ́, ẹ fẹ́ bà lójú jẹ́ tán po báyìí ní jíjókòó tẹ́ ẹ jókòó sí yìí. Torí àwọn èrò tí ń lọ tí ń bọ̀ tí wọ́n bá ti ń rí níbi tẹ́ ẹ jókòó sí, wọ́n á máa wò pé ìyá yìí nǹkan kan tó ti ń ṣẹlẹ̀. Ẹ má wàá bà lójú jẹ́. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ni gbọ́, màá wá lọ gbé omi gbóná kaná nínú ilé tí ń hó sọ̀sọ̀sọ̀sọ̀, màá wá yí lẹ́yìn lórí, màá bó yín gbogbo àwọ̀ yín á bó. Ẹ gbà Lagos colour àwọ̀ Èkó. Ṣé ẹ ti gbọ́ tí mo fẹ́ sọnù? Ẹ dìde ń bí ẹ wà. Kì í ṣe bí ọyẹ ìjókòó.
Inú ìlú yìí bákan náà láti rí olódodo tó ń jìyà láì ní olùrànlọ́wọ́. Ẹni tó ń ṣòdodo rẹ̀ nígbàgbọ́, ẹni tó ń parọ́ láráyé ń fẹ́. Orí mi máa gbàgbé mi ò torí ìyá ó bá kọlọ̀ mi mu.
Ah, Tókunbọ̀. Ìwọ náà gbọ́ ohun tó ń sọ jáde lẹ́nu ẹ̀. Ó ń sọ fún mi pé o fẹ́ fẹ́ ọmọbìnrin yìí, ọmọ tó mí tí ò tí ì pé oṣù kan ló fẹ́ ṣe marriage pẹ̀lú ẹ̀ pàápàá. Kí ló dé, kí ló lè tó yẹn? Ọmọ tí mo lérò pé gbà tẹ́ ríra yín, o kò fẹ́ jáyé pẹ̀lú ẹ̀ ni. Ó lẹ̀ tí ní tó fẹ́ sáré fẹ́ nísinsìnyí, níjọ́ ò lè mọ̀ra yín? Tó ń bọ̀ rówó dáadáa. Ó mọ̀ pé ibi tó bá yẹ ká ti bá ọgbọ́n tá a bá bá a gọ̀ ńbẹ̀, ó máa ń káyọ̀ lára gan.
Ibi tí wọ́n gan ti gọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ni, ìyàwó tí wọ́n fẹ́ sílé sìn, ìyàwó tó bí ọmọ méjì fún ẹ. How many months lẹ fi date ara yín kó tó di pé o fẹ́ sílé? Náà dá mi lóhùn náà.
Ó lè fi tèmi àti ìyàwó mi wéra wọn o. Ṣé o mọ̀ pé ìyàwó tèmi fẹ́, ìdílé wọn, mọ́mì tèmi àti mọ́mì ìyàwó ti tèmi, wọ́n ti mọ́ra wọn tipẹ́tipẹ́ o. Gbogbo wa ti mọ́ra wa dáadáa.
Story nìyẹn. Ẹ ó mọ̀ nǹkan, ó mọ̀ nǹkan, sórí wo age mi, ṣó orí, sórí irùngbọ̀n mi, ìwọ náà rí pé kò ń ṣe make up. Kò ń ṣe make up o, fẹ́rẹ́fẹ́ to 50. We are almost 50. Ìwọ ti bímọ, o ti níyàwó, èmi ò tí bí, mi tí níyàwó, mi tẹ kábọ̀sí pé mo fẹ́ bímọ. Ọmọ kan lásán mo ò tí bí, o wá ń fún mi ní advice, irú advice wo nìyẹn?
Ìyẹn ò ní o lọ gbégbèkúgbè nítorí pé o ti àpá ti ń dàgbà. Kò mí pé kó lọ gbégbèkúgbè. Àwojú lẹ̀, àwo ń ta fẹ́. Ọmọ yìí ó gbọ́dọ̀ mọ̀ wá ẹ̀ dáadáa, mọ́lé tó ti wá. Òun sì, kí ló dé, kí ló dé tó yẹn?
Wo jọ tí Ọlọ́run, olórin kan ti kọ́ ọ, ó ní ìjà fún orí ẹ̀ má jà fún ẹnìkan, jẹ́ kí èmi jà fún ara mi o. Lọ fẹ́ lómi ní advice ẹ̀, kò ń ṣe someone of my age. Ah, ó wo mí ni. Ẹ àti fẹ́rẹ́fẹ́ to 50.
Ìgbẹ̀yìn ló máa ń dolóòkú àjà. Ẹni awí fún ọba di ó gbọ́.
Ó ti tó, ó ti tó. Mi ì fẹ́ gbọ́ advice yẹn.
Tó bá lòdì kò sí rọrùn. Àmọ́ bá mú wá ìwà jẹ́ àjàyé, kò sí wàhálà.
Mi ì gbọ́. Mi ì gbọ́.
Bá mú wá ìwà o.
Pẹ̀lẹ́ ọkọ mi, wò díẹ̀ díẹ̀ ni. Sórí tí oyún bá ṣẹ̀ṣẹ̀ dúró sára èèyàn, bó ṣe máa ń ṣe èèyàn nìyí.
Mọ́mí ẹ kú kalẹ̀ mọ́.
Ara máa ró pẹ̀lẹ́.
Ẹ wò ó tiẹ̀ dá. Ẹ bá mi bà sọ, ó ti ní òjòjù. Kò jẹ́ kéèyàn gbádùn nílé.
Ẹ kò gbọdọ̀ má bẹ̀rù. Ṣé o mọ tí èèyàn ò bá ṣe rí, ó di dandan kó yàtọ̀ lára èèyàn. Torí pé kò lóyún kankan rí, ìwọ náà lẹ́ni àkọ́kọ́ tó máa kọ́kọ́ fún lóyún. Ìdí nìyẹn tó fi ní lára. Ó dẹ̀ṣẹ̀ wà lóṣù 2 ní. Ṣé orí tó ń bá wà lóṣù 2 báyìí, ọkọ mi, bó ṣe máa ń ṣèyàn nìyẹn. Ìgbà yẹn lèèyàn ara máa ròyàn, òyì á máa kọ́yàn, èèyàn á máa bì, ẹni yẹn á máa sìn tán.
Ẹ wò mọ́mì, ẹ gẹ̀tẹ̀ bó ṣe máa ń ṣe ń lé gan-an nìyẹn.
Bó ṣe rí nìyẹn, àwa ti mọ gbogbo ẹ̀ ní. So ìgbà tó mọ́ bá máa fi wá tó 4 months nísìnyí, bá ṣe jòpá la máa jùṣẹ̀, ọmọ gan-an á ti gbó sínú, ẹ̀yin gan-an ẹ ti mọ̀ pé nǹkan ti dúró síbẹ̀, ó ti sẹ́nu rí.
Ẹ wò èmi ò lè wait o, kó tẹ̀ jẹ́ kéèyàn fọkànbalẹ̀ ńlé.
Kò sí wàhálà, ìwọ fọkàn ẹ̀ balẹ̀. Ó bímọ láyọ̀ àtàlàáfíà, Ọlọ́run á sùn ẹ̀ láyọ̀, àfẹ́ á gbó kó tó wọ̀ lágbára Ọlọ́run.
Àmì o,
Ọ̀tá ò ní yú ẹ o, lójú ẹ̀mí mi báyìí wàá bímọ, màá fẹ̀yìn ara mi, màá fi gbé pọ̀n báyìí. Ṣé o ti gbọ́? Fọkàn ẹ̀ balẹ̀, kò sí nǹkan kan. Tí wọ́n bá tọ́jú mẹ́rin ní ìsìn o, ìwọ gan mọ̀ pè mí lé pé mọ́mí mi bó lẹ́wà ó nǹkan kan níta fẹ́ nù. Ìgbà mọ̀ pé sí nǹkan tó máa mú lágbára Ọlọ́run, wẹ́rẹ́ ni wàá bí.
àmì o,
Àfẹ́ agbókun tó wọ̀ lágbára Ọlọ́run.
tí ìwọ náà ti bọ́ sí.
Ọkọ mi kò sí nǹkan kan, fọkàn ẹ̀ balẹ̀, ṣùgbọ́n balẹ̀ mi.
Ojo.
Ìwọ náà kọ́ ìwọ gan-an. Ìwọ lè kú tọ́dá ilẹ̀ tí ì jẹ́ dá. Tí ẹ bá ń pé you are the lucky man, ìwọ lẹni tí ì jẹ́ bẹ́ẹ̀.
Kó lọ sí kíchìn sí kó lọ dáná oúnjẹ kí ìyá àbèjì tó dé, ó rẹ̀ dín mọ́lẹ̀, ó ń ṣe bí àwọn ìyáálé ọ̀kan dúró síbi ẹbí apá ẹ kú.
Èmi ni kí n gbéra lẹ̀ kí n dìde. Ẹ wá sí mi. Ṣé o ti gbàgbé pé ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n ni mí ni? Èmi lẹ̀gbọ́n, ìwọ làbúrò mi. Lọ dáná oúnjẹ tá a máa jẹ.
Tá làbúrò ẹ̀?
Ìwọ.
Ṣọ́ńbì mi lé ẹni ṣó ya wèrè ni? Akáìdé gbẹ̀gbẹ̀ orí burúkú wo nìyẹn? Ṣó jù mí lọ ni? Tí ó bá yẹ pọ̀ wọn Yorùbá tí wọ́n da gbogbo ẹ̀ pọ̀ tó sọ pé ẹ̀ torí pé èmi ti ṣáájú wáyé, ìwọ ló rán mi wá sáyé, àwọn wà lọ́rùn ni. Nígbà tí o fi send mi ní message, ó dà pé wèrè ni. Tí ìyá àbèjì bá dé bí, wọ́n á fi àgbà hànú èmi àti ẹ̀. Wo tí bá mú ẹ, mò ń kìlọ̀ fún ẹ wọ́n ọmọ yìí o. À ń nọrọ wá ń sìn.
Wàá mọ̀ pé mi lẹ̀gbọ́n ẹ̀. Má dáná jẹ́ àdá gbogbo ẹ̀rú.
Ebi apá ẹkú ni ìwọ
Ẹ ǹlẹ́
Ìwọ ni mo máa pa.
òde yìí.
o, ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, ṣe dáadáa ni.
Ìyá àbèjì, ẹ káàbọ̀ jáde.
Ẹ kú lé.
Ẹ kí ló tún dé, kí ló tún fa wàhálà?
Ọmọ ọ̀dẹ́ yìí ni o. Kó lọ dáná oúnjẹ tí gbogbo wa máa jẹ. Mo dẹ̀ ránṣẹ́ bọ́sùkìsì lọ dáná, ló bá di pẹpẹ sẹ́ o. Òun lẹ̀gbọ́n tèmi olówó, òun ló yẹ kó máa rẹ́ mi ṣe. Ìyá àbèjì, abẹ́ẹ̀ rí.
Ṣé ìjà àgbàlẹ̀ tún já sí látàárọ̀ báyìí?
Ta lójú náà àwọn méjèèjì?
Ẹ fi tàgbà lé, ẹ̀yin méjèèjì làgbà, ọjọ́ kan náà ni mo bí yín, ẹ má jà ságbà. Ẹ tiẹ̀ wá wo nǹkan tó burú jù mẹ́gbà tí mo ń bọ̀ látọjà ńsìn, mo ti gbàgbé kí n ra àròdàn.
Ṣèbẹ́yìn náà ń gbọ́ èmi abojúgun lẹ́gbẹ̀ẹ́ etí. Ọmọ ìfẹ́ réṣù.
Onírèṣù ìyá ànírèṣù.
Ẹ fẹ́ réṣù o. Ìwọ.
Ẹ̀yin méjèèjì làgbà, ọjọ́ kan náà ni mo bí yín, ẹ má jà ságbà. Ẹ tiẹ̀ wá wo nǹkan tó burú jù mẹ́gbà tí mo ń bọ̀ látọjà ńsìn, mo ti gbàgbé kí n ra àròdàn. Ó ní ìwọ gbà, ẹ̀yin méjèèjì lẹ́wàá jọ lọ, ẹ wá gbọ́dọ̀ jà lójú ọ̀nà o, ẹ má jà o. Ẹ lọ báyà Jídé tó wà ní stíríìtì kẹrin tí ń tà tẹ́tẹ́mi náà ń tà yìí, ẹni mo ní kẹ́ ẹ ra àròdàn wá, mo gbàgbé ni, ọjà ló ti yẹ kí n ra bọ̀.
Sábẹ́ fi dáná oúnjẹ ni.
Ẹ dákun ọkọ mi, bẹ́ẹ̀ ni kò sí nǹkan tó ṣe, nǹkan kò ṣe.
Àmọ́ owó eléyìí ò dá sán máa gbà báyìí.
Májà lọ rà á ká tètè dáná oúnjẹ.
Ẹ lọ rẹ, ẹ lọ rẹ, ẹ lọ rẹ wá dáná ọkọ mi, gbogbo ẹ gbọ́dọ̀ já o.
Ìyá àbèjì wa ń bọ̀ jàre.
Ọkọ mi ọmọ owó èjìrí ara àsokùn ẹnugbálánjá orí igi ìkan bá bí èjì wọlé tọ̀ mí wíníwíní lójú orogún, èjì ọ̀rọ̀ lójú ìyá ẹ̀.
Ẹ dáná oúnjẹ ká tó dé o.
Ẹ lọ rà ródán wá. Ṣé mọ̀ fún un alẹ́ fẹ́ pa bàbá mi?
Ẹ káàbọ̀ mà.
Ó máa ṣe òkú àgbàlẹ̀ mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ ká tààrọ̀ wàhálà wọn kò nípa yín lágbọ́ Ọlọ́run.
Àmì o.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀ ṣe rán wọn láròdàn ẹ̀. Ẹ gan á tiẹ̀ fi sí yín.
Àròdán yẹn ló yẹ kí n rán wọn. Ọmọ tí yóò bá ti jẹ́ kéèyàn gbádùn, kéèyàn sinmi, àròdán lèèyàn máa rán wọn. Ìgbà tó bá tó rà àròdán yẹn náà máa tó wọlé wá. Ẹ ṣáàjẹ́ ká lọ ra àròdán yẹn wá bẹ́ẹ̀. Mo pàlù fún wọn.
Ẹ wọlé lọ́jà Ọlọ́run fún yín.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àròdàn.
Ẹ máa kú iṣẹ́ o, màmá.
Ìyá ní ráìsì.
Ìyá àbèjì sọ pé ká wá ra àròdàn lọ́wọ́ yín.
Mi ò ní àròdàn. Mo sọ pé mi ò ní àròdàn. Ẹ lọ sí ọ̀dọ̀ bàbá alájọ, ẹ lọ ra àròdàn. Kí ló dé? Mi ò ní àròdàn.
A ti rìnrìn rìn látàárọ̀, ìgbà wo la wá fẹ́ rárò dọ́ta máa ṣe bẹ̀ tọ́bẹ̀ àjìnà báyìí?
Àní.
Ẹ ṣé lè bàbá alájọ kan náà?
Bẹ́ẹ̀ ni, ilé bàbá alájọ kan náà nísàlẹ̀.
A dẹ̀ máa rí ń bẹ̀.
Ẹ máa rí ń bẹ̀.
Toró ti sú èmi o.
Àròdàn látàárọ̀.
Bàbá alájọ. Bàbá alájọ.
Ẹ̀yin ni.
Àwa kò sí àròdàn la fẹ́ rà. Ìyá àbèjì ní kàrà wa kò síbi tá ò tí ì dé, a ò ráròdàn. Àmọ́ ìyá tó ń jẹ ní ìsàlẹ̀ damjé lọ́nà ló ní ká wá síbí pàmò ráròdàn.
Àròdàn. Ọ̀dà, èmi ò wá ní àròdàn ńlẹ̀ báyìí. Àmọ́ bí mo yẹn ń jáde lọ yìí.
Ìyá o, ìyá tó bí ọmọ ọ̀ràn.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ o.
Tí ò sí nǹkan kan tẹ́ fi ń fohùn lẹ̀ tó bá lẹ̀ báyìí, kí ló dé?
Tí mò ń fohùn sílẹ̀, ẹ gbóhùn erin, ẹ jí ọlọ́bẹ̀, máa jọ ẹ lójú nínú ilé mi ni. Ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀.
Èmi ni mò ń kiri ọsàn lọ láàárọ̀ yìí ni àwọn ìbejì bá dá mi dúró. Wọ́n láwọn fẹ́ ra ọsàn. Mo ṣe gbọ́sàn lé nìyẹn. Mo bá mú ọsàn mú ké fún wọn. Mo ṣe mú ọsàn tán. Ló bá ní ẹ ọsàn tèmi ò ó kàn kò dùn. Mo ní gbogbo eléyìí tí mo dẹ̀ ti ń tà látàárọ̀, kò sí eléyìí tí ò dùn bẹ́ẹ̀, kò sí ọ̀kankan tó complain. Bí wọ́n ṣe ní àwọn ò ní fún mi lówó nìyẹn, wọ́n ṣe fẹ́ máa lọ.
Mo yẹ di aṣọ wọn mú nìyẹn. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní nà mí nìyẹn.
Àwọn ìbejì náà yẹn, aṣọ tó dì mú yẹn ló rán. Ò bá ti di aṣọ wọn mú.
So kó má di aṣọ wọn mú.
A ṣe bó mọ̀nà nu lé ní sè láti wá fẹjọ́ sùn, ìbá tí wá fẹjọ́ sùn má ti sanwó ọ̀sán yẹn.
Ẹ̀ẹ́dẹ̀ wàá mọ nǹkan tó dùn mí jù. Ó dàbí ẹ̀ dá mi mọ̀ ládùúgbò yìí. Ẹ rí mi, ẹ wò mí látòkèdélé, ẹ gbóhùn eré, ẹ jìyà lọ́bẹ̀ ni. Ìyá ọmọ yìí ló fẹ́ sọ mí lẹ́nu because ìyá ẹ̀ ló sọ pé kó máa ṣe exercise káàkiri àdúgbò, kó máa fọsàn ṣe exercise, kó máa lọ kiri àdúgbò.
Bẹ́ẹ̀ni.
Irú ẹ̀mẹ́ bá sọnù ẹni ní odi Damje hotel area ń bẹ̀ yẹn pé kó lè máa ẹsẹ̀ yẹn kó lè máa fi rìn dáadáa. Bí bẹ́ẹ̀ kọ́, inú ilé làwọn ò bá ti máa tọ̀sán. Kò sí pé ọ̀sán káàkiri area tó fi wá wù yín débi pé wọ́n máa tẹ̀mí ló wù yín láti nà. Fine girl ọmọ eléyìí ẹ̀rí ni báwo ni ló ń ṣe yín tó fi tàbí mi ò ní jẹ́ ẹ̀sùn léṣà ẹ̀gbọ́n.
Ọlọ́pàá èwo ń tèpè.
Màá wá jẹ́ kẹ́ ẹ mọrú èèyàn tí mo jẹ́. Ó kàn dùn mí pé ẹ̀ mọ̀ compound mi lérí ayé.
Ẹ mọ̀ sí
Tí a bá dé compound mi náà kó lóòótọ́ kò ní gate but máa jọ yín lójú.
ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ dáríjì, ẹ dáríjì, ẹ dáríjì mi.
Compound mi ò ní gate but máa jọ yín lójú. Ẹ máa mọ bí mo ṣe jẹ́. Ẹ máa mọ bí mo ṣe jẹ́. Ah, ẹ máa rí mi wò. Ẹ máa rí mi wò bí ìran. Ah, ooo. Ọmọ mi, ọmọ mi, jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká lọ, mò ń bọ̀. Ẹ máa àpàdàbọ̀ àbìjà mi, ó ń bọ̀ padà, jẹ́ ká lọ.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ ní sùúrù, ẹ wá, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín ni.
No, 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 ẹ má pè mí. Ẹ má pè mí.
Ǹjẹ́ àwọn ọmọ yìí ò kó bá mi báyìí? Elédùmarè màmá jẹ́ ń bímọ ọ̀ràn. Ǹjẹ́ àwọn ọmọ yìí ò fa wàhálà bá mi báyìí? Wọ́n mà ní mi ní sùn léyìí lálẹ́ yìí. Ọ̀dà kò burú.
Ẹ máa wọlé bọ̀ mà. Ẹ pẹ̀lẹ́ kú rìn mà.
Ọkọ mi lálàáfíà ni,
Má àdúpẹ́ màmí.
ọkọ ẹ̀ ń kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àlàáfíà ló wà. Àlàáfíà. Ẹ ṣáà gbìyànjú ṣe wá jókòó náà.
Ee, àǹtí mi ẹ̀ gbádùn. Ah, ẹ̀ gbádùn.
Màámi, ṣé kí n fún yín lómi àbí olómi ọsàn?
Baálé mi tí ẹ̀ sì gbé yẹn lẹ̀ ná, omi àbóúnjẹ yẹn pààyàn ti na ọkọ mi. Ìyẹ̀rú ọ̀kan ọmọ ọlọ́fà mọ́jọ Ọlálọ́mí ọmọ abíṣujú kọ ìjà kan ìjà kan tí wọ́n ń jà lọ́fà ńlé Ọlálọ́mí, ó sojú ebè láàlà, ó sojú poro oko nínú oko, ìbá sojú olóko ìbá làwọn nílé Ọlálọ́mí ọmọ láàárẹ̀ bùúre ìkan ò gbọ́dọ̀ jù kan bí kan bá jù kan lé ọlọ́fà mọ́jọ ogun ní ìyáálé bàbá wọn.
Màámi, ó tó jọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú baálé mi jẹ́ kí n kì ẹ́ kórí ẹ wú. Sórí nǹkan tí mo bá wá bí, mo mọ̀ wípé ó di dandan kó o gbà mí. Wo àwọn àbúrò ẹ̀ méjèèjì, wọ́n ti fẹ́ gbẹ̀mí mi, wọ́n ti fẹ́ pa mí. Tó bá jẹ́ wípé ìwọ gan bó ṣe wà yìí, tó bá fẹ́ kí n ṣe máa jẹun ẹ lọ, bó ṣe wá ń tọ́jú mi yẹn, jẹ́ máa jẹun ẹ lọ níwọ̀nba bẹ́ẹ̀, kó kó àwọn ọmọ yìí, kó kó wọn sọ́dọ̀, torí wọ́n á ṣekú pa mí o. Àwọn méjèèjì, àwọn tó fẹ́ pa wọ́n, wọ́n lé lọ́gbọ̀n tí wọ́n fi kú lé wọn káàkiri lábúlé wa. Torí ìjà ni, wàhálà ni, fìtínà tí ní ìdààmú ni ní gbogbo ìgbà. Ìjà lọ́tún ìjà lósì, wọn á na ọmọ ọlọ́mọ bíi kúkú bíi yíyè. Àwọn ọlọ́mọ akógun wa, wọn á ló kubi tí máa gbà. Ikọ́ tí ẹ̀dẹ̀ wàá bá mi lóní kò sí ní ó ní mi ní sunú ilé yẹn mọ́jú. Ìdí nìyẹn tí mo fi kó ẹrù wọn, tí mo fi ní kán níṣó. Gbà mí, bó bá ṣe máa bá mi ṣe wọ́n sí.
Màámi, Ọlọ́run jẹ́ kan rí wọn pa. Kí ló dé, kí náà ṣe fún wọn tó tó yẹn? Tó fi jẹ́ pé ikú náà ń lépa sí wọn. Ọlọ́run jẹ́ ká rí yẹn o. Ṣé kí àwọn àbúrò mi wá bá mi gbé lè wá sọ gbogbo adúrú ọ̀rọ̀ yẹn? Olúwa ló nílẹ̀ àtẹ̀kùn ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, yàrá márùn-ún ló wà ń bẹ̀. Ẹyọ kan dẹ̀ ni mi àtọkọ mi ń sùn. Àṣà ní sùn gbogbo ẹ̀.
Ṣé mo dúpẹ́ lọ́wọ́ ẹ o,
Àǹtí mi ẹ ṣé jàre.
Àwọn àbúrò mi ni wọn, kí ló dé mo fẹ́ kó wọn sí?
mi ò ní fi ẹ́ ṣàwátì o.
Wọ́n á máa gbé bíi ilé tó wà ẹ̀bẹ̀, yàrá tó wà ẹ̀bẹ̀ tó márùn-ún, mi ṣáà lè sùn gbogbo ẹ̀ nìkan.
Ìyá bèjì.
Ṣé ẹ̀dẹ̀ jẹun sìn, ìyá àbèjì?
Máa jẹun.
Ẹ jẹun, ẹ̀hẹ́, ó yá.
A ti dára ẹ̀kọ́ ẹ tètè wá jẹun, ẹ wá jẹun, ẹ wá jẹun.
Ẹni ṣó, ẹni ṣó. Ẹ wá jẹun.
Máa jẹun. Ìdí gẹlẹ́lẹ̀ orí bí tí wọ́n ṣe ṣe tọpa-tọpa. Ọ̀gá o, ganaku ganaku. Ẹni apájọ jújù làájù. Olúwa ò ṣeun o, mo mà dúpẹ́ ẹlẹ́dàá mi o, èmi ló ṣe yìí fún òdùpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ o.
Àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n jọ ń jẹ tí wọ́n jọ ń mu, wọn ò rí òkú Olúwa gbà.
Torí pé wọn ò lówó lọ́wọ́. Títorí pé wọn ò ní lárí. Ó yá, ta ló mẹ́ni tí ò lówó lọ́wọ́?
Mi ò gbà mí gbà.
Ta lẹ́bí tálákà? Àní ta ló mẹ́ni tí ò lówó lọ́wọ́? Ta lẹ́bí tálákà? Ṣùgbọ́n ó kò sẹ́ni tọ́lọ́run dáṣẹ́. Ó má ṣoríire, ayé mi ò gbà, ogun ló gba ayé kan. Já ara rẹ̀ gbà, kó lè bọ́ lọ́wọ́ ayé. Ìrọ̀mọ́ Jésù kó lè bọ́ lọ́wọ́ ogun. Èmi mọ olùṣọ́ àgùntàn kan o. Mo mọ olùṣọ́ àgùntàn kan. Èmi mọ ìránṣẹ́ Ọlọ́run kan. Mo mọ olùṣọ́ àgùntàn kan. Ó wí pé èmi máa ń gbàdúrà ìṣòro kò dé bá mi. Mo máa ṣẹ́gun, mo dẹ̀ máa gbáre ayọ̀. Ọ̀rẹ́ mi Kristẹni tó sá fún ìdojúkọ. Àṣeyọrí aṣòro mẹ́ta kò gbé àgbélébùú.
Pẹ̀lẹ́.
Ó ti ń sá tipẹ́tipẹ́, níbo ló fẹ́ sá dé?
Àwọn àbúrò mi kan báyìí.
Ohun tẹ́nìyàn rí i tó ń sá ojoojúmọ́ ló fi mí àlè kiri. Ó ti ń sá tipẹ́, níbo ló fẹ́ sá dé, ọ̀rẹ́ mi? Ohun tẹ́nìyàn rí tó ń sá fún kiri ojoojúmọ́ ló máa mí àlè kiri. Èmi mọ olùṣọ́ àgùntàn kan o yé.
Ó dáa, ó dáa. Àmọ́ ohun tó kù tí ò fi kún gbogbo àlàyé tó ṣe ni wípé gbogbo àlàyé rẹ ló yé mi. Àmọ́ ohun tó kù tó fi kún tí ò yé mi nínú ọ̀rọ̀ arábìnrin ọ̀hún ni pé arábìnrin tó ní ń yọlé ayé rẹ lẹ́nu tó fẹ́ gbọ́kọ́ mọ́ ọ lọ́wọ́. Ṣé ká lè lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ ní ká ṣoògùn arọ̀ wá ìwé ẹ̀yìn ká ṣe fún àbí ká filẹ̀ kó dúró láàyè ẹ̀ kíwọ náà dúró láàyè rẹ kẹjọ mọ fọkọ yín kọkọ rẹ ṣáà ti mọ gbọ́ tiẹ̀, èwo ló fẹ́nu méjèèjì?
Bàbá, ẹ má jẹ́ ká kí n gbà lọ́wọ́ ẹ̀ pátápátá, kọ́ ẹ̀ má máa wò mí bí aláṣejù. Ẹ kàn bá mi ṣe kọ́kọ́ mi nífẹ̀ẹ́ mi, because mo dàbí ìgbẹ́ni, mo dàbí nǹkan ẹ̀gbin lójú ẹ. Bá mi ṣe kọ́kọ́ mi nífẹ̀ẹ́ mi. Bàbá, ẹ bá mi ṣe kọ́mọbìnrin má gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́ pátápátá. Mo dé tí ń dàgbà báyìí, àbí?
Ó káre, àtúbọ̀tán ni wọ́n rò débẹ̀. Ò fẹ́ kí téèyàn tọwọ́ rẹ bàjẹ́, eyín òun sì dá. Àmọ́ dá mi lójú nígbà àgbà pé tá a bá béèrè lọ́wọ́ rẹ̀ yóò pè kàn lé ọ kúrò, yóò lé ọ kúrò nídìí ẹrù rẹ ni. Ẹ ṣàṣeyàn ní fẹ́ni dénú ẹni rẹ ò wọ́pọ̀. Àmọ́ bó ti wá wíwùn iyún náà dáa. Mo ní ohun tí wọ́n fún ọ. Ò lè délé kókó mọ́ borí lẹ́yìn ò bá tútù yóò bá gbígbẹ. Wọ́n fún ọ láti kékeré kan, òun ni kò ṣáà mọ́ ọkùn sójú. Ẹ mo fẹ́ bí ọ, ṣé wo àtọkọ rẹ ẹyẹ ń ríra, ẹ̀ ń fojú rinjú?
Bẹ́ẹ̀ ni, a jọ ń ríra.
Ẹyẹ ń ríra, ó ti dá. Ibi tá ń lọ òjìn, ibi tá ń yà ló pọ̀. Bí n bá fún ọ láti kí òun, bọ́kọ rẹ bá rí lójú rẹ lẹ́ǹkìní tí ò tí ń jì, bó rí lẹ́ǹkejì, nígbà ó bá fi dẹ lẹ́ǹkẹta, ó padà wá bí ó wà dúpẹ́ oore. Èmi ò wá ní gbà kankan lọ́wọ́ rẹ nísìn. Nígbà tó o bá wá dúpẹ́, obì mi ò gbó o. Mọ́tọ́lá.
Sá.
Ọ̀rọ̀ dorí kò dorí, ó dorí rẹ o. Ọṣẹ tí mo fún ọ ń jọ́ sí oṣù lónìí
Ah, ẹ̀ ah.
o ò sábó lóògùn ti pé o sá o.
Ẹ ṣe ní kí n ṣe mo yẹ ṣe bàbá.
Bó ló ti ṣe?
Ẹ ní kí n fi wẹ̀ láàárọ̀. Ah.
O ti rántí?
Bẹ́ẹ̀ ni sà.
Ohun tí mo ní o pèsè kó o tó fi wẹ̀ ń lò rántí pé.
Ah.
Ṣé o rí i pé o ò sábó lóògùn ti ní o sá? Ẹ̀wọ̀n fún wọn náà ní mi kó o tún ṣe.
Ẹ ṣé bàbá.
Ẹ fọkàn balẹ̀ ọmọ mi, ìwọ ló lọ́kọ rẹ.
Okay then. See you soon, babes. Bye.
Àǹtí mi, ah, ọkọ yìí nífẹ̀ẹ́ yín o.
Ah, ó nífẹ̀ẹ́ mi o, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́.
Orí ló máa pọ̀rùn.
Àbíkẹ́, kéṣù ṣáà máa yá wa tó ṣe kókó jù nìyẹn.
Mo fi rí ti yín tọrọ.
Ọlọ́run àṣetì ẹ̀ náà. Ah, adé mi. Ó lọ́ọ̀bì mo dẹ̀ lọ́ọ̀bì ẹ̀ pa. Ẹ wo Uncle Jídé, ó ti sún mi. Mo ti fi mọ́ra títí títí mi ò lè fi mọ́ra mọ́. Ọ̀rọ̀ ọkọ mi ni, mi ò mọ nǹkan tí mo ṣe fún un. Kò ṣe pé kò nífẹ̀ẹ́ mi o, ó nífẹ̀ẹ́ mi dáadáa sí mi náà mọ́ ni.
Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ tí kò ṣe fún mi. Àmọ́ mo kàn ṣàkíyèsí lára ẹnu ọjọ́ mẹ́ta yìí pé ẹ kò ṣe sí mi bó ṣe máa ń ṣe sí mi mọ́. Tí bá gbé nǹkan, á ní mi mọ́ gbé. Tí bá bá sọ̀rọ̀, á ní fòun sílẹ̀ pé ara ń kàn òun. Kò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ sí mi tẹ́lẹ̀. Mo ṣe ní kẹ́ ẹ bá mi bá sọ̀rọ̀, bí ó ní nǹkan kan tí mo ṣe fún tí mi mọ̀, kó sọ fún mi kí n bẹ̀ ẹ́, torí mi ò lè fọkọ mi ṣeré.
Ọpẹ́, fi ọkàn balẹ̀, kò ní sí wàhálà lágbára Ọlọ́run.
Àmín o.
Èṣù ò ní tú yín ká. Ọlọ́run bá tó ní ilé ayé ìgbọ̀n ò ní tú yín ká. Tí màá kàn sọ fún ẹ ni pé ìwọ ṣáà máa ṣe ojúṣe tiẹ̀, máa ṣe ojúṣe tiẹ̀ ní pàtìtì tóbìnrin sí ọkọ. Mo dẹ̀ mọ̀ pé ẹni tí wọ́n bí ire nìwọ náà. Fi ọkàn ẹ balẹ̀. Àmọ́ ṣó orí Tòkunbọ̀, nǹkan ò kí ń pẹ́ sú. Kì í ṣe pé lórí ọ̀rọ̀ obìnrin nìkan o. Bó ṣe ń bàgbé sí ayé ẹ̀bọ̀ láti ilẹ̀ nìyẹn o. Bó lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ kì í pẹ́ sú. Èmi nìkan ni mo rí mánéjì ní gbogbo àwa ọ̀rẹ́. Wàá rí i pé o ò lè rọ́rẹ́ kankan pẹ̀lú ẹ̀. Èmi àti ẹ̀ nìkan ni. Láti ilẹ̀ náà bó ní girlfriend, wọn ò lè ṣọ̀rẹ́ pẹ́. Nǹkan kì í pẹ́ sú. Mo kàn ń sọ eléyìí fún ẹ nítorí pé kó o lè mọ̀ wá ẹni, nítorí pé kó o lè rí manage kẹ́ ẹ lè jọ pẹ́ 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 fúnra yín. Òwe tí wọ́n bá ti mọ̀ wá èèyàn kò ní sédè àyèdè, tí wọ́n bá ti màṣírí èèyàn kò ní sí wàhálà. Kò yẹ fọkànbalẹ̀, màá gbégbèsè ní lórí, kò ní sí wàhálà.
Ẹ bá mi bẹ̀ ọ́, ẹ má jẹ́ kó sùn o, kò gbọ́dọ̀ sùn o. Ah,
Kò ní sùn.
àmín o.
Màá gbégbèsè ní lórí kíákíá. Àmọ́ mo sọ yẹn nítorí pé mo fẹ́ kí o fọgbọ́n ṣe ni o, mi fẹ́ kó bá sọ. Nítorí pé mo fẹ́ kí ẹjọ́ pẹ́ fúnra yín ni mo ṣe sọ àṣírí yẹn. Ṣùgbọ́n tí wọ́n bá ti mọ àṣírí èèyàn kò ní sí wàhálà mọ́. Tí wọ́n bá dẹ̀ ti mọ̀ wà èèyàn kò ní sí ní tó jẹ́ dí àyèdè. Kó bá má ṣe dí àyèdè ni. Jọ jẹ́ ń fẹ́ ló bá nǹkan kan kí n tó máa lọ. Ilé mi mo wà.
Ó dáa,
Ọkàn balẹ̀, kò sí wàhálà.
ẹ ṣe dúpẹ́.
Kò sí wàhálà. Tókunbọ̀. Tókunbọ̀. Orí. Tókunbọ̀.
Mo ń gbọ́ ẹ.
Ó rántí pé àwọn àgbàlagbà máa ń pa òwe kan tó máa ń sọ pé tí ọmọdé bá pa eku tó pa ẹyẹ tó pa ẹja, ó máa ń dàjẹ́ ni. Àmọ́jọ́ tó bá ti pa ọ̀rọ̀ gidigba báyìí, á gbé lọ bá bàbá ẹ̀ nílé. Nǹkan tí ń fẹ́ kó máa ṣẹlẹ̀ ti ń ṣẹlẹ̀ báyìí o. N tí mi ò fẹ́ kó máa ṣẹlẹ̀ ó ti ń ṣẹlẹ̀ báyìí sí Tókunbọ̀. Ǹjẹ́ o mọ̀ pé nígbà tí mò ń pè ẹ́ tá a wẹ̀ ò lọ ni mo láti lọ sílé ẹ̀. Mo wá délé ẹ̀, ìyàwó ẹ̀ kó ẹjọ́ ló rò fún mi rẹpẹtẹ.
Kí ló náà ṣẹlẹ̀?
Ìyàwó ẹ̀ sọ fún mi pé òun ò rí ojú ẹ̀ nílẹ̀. Ó ní ìṣẹ́jú ìṣẹ́jú báyìí ló ń bá òun jà.
Ọmọ
Àwọn ọ̀rọ̀ míì wà gan tó sọ fún mi gan tó jẹ́ pé mi ò lè máa sọ báyìí. Tókunbọ̀, mo wá ó wá wù mí kí n gbọ́ lẹ́nu tiẹ̀ gangan bí ọ̀rọ̀ yìí bó ṣe jẹ́, torí àwọn àgbà náà ló ń sọ pé àgbọ́ ẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni.
Jẹ́ńdọ̀, ò ń ṣẹ̀ mí gan. Ah, hey. Ṣé tẹ́lẹ̀ mi bá tiẹ̀ sọ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ mi níta, ó yẹ kí ìwọ kò lè jẹ́rìí fún mi. Ṣé ó yẹ ṣe mọ mí ni? Ó ti gbà wípé àti pínísì mi àti ẹ ti ń bọ̀rẹ̀ wà bọ̀. Ó yẹ kó mọ nǹkan tí mo lè ṣe àti tí mo lè ṣe. Èmi máa kàn fún ní ìdánwò lásán mà ní.
Ìdánwò láago mélòó?
Bẹ́ẹ̀ni.
Ìdánwò kìíní?
Ó yẹ kó mọ̀ pé tí n bá sọ pé mò ń lọ straight báyìí, nǹkan tó bá fi lè mú mi tí mo yà, ó yẹ kó mọ̀ pé ó nídìí.
Ìdánwò tó o fún nígbà tẹ bẹ̀rẹ̀ ayé yín pẹ̀pẹ̀ tí mò ń sọ fún ẹ ní ìgbà yẹn pé kó o mọrú ọmọ tí ọmọbìnrin yìí jẹ́ kó o tó ló máa fẹ́ lẹ́gálì. Nígbà tó o ti wá fẹ́ níṣu lọ́gà tán lè ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé òun fún ní ìdánwò. Ó mọ̀ pé inú ìnira ló ń fún ọmọbìnrin yìí sí ni.
Ọjọ́ wo ló dá aláwùyé gan pàápàá? Ẹ́ kí ni títí ẹ sí tèmi? Ẹ ìwọ ni fámìlì mi ni. Ó dẹ̀ gbọ́ títí ẹ.
Ti ń sọ̀rọ̀ family mi, má máa dá sọ̀rọ̀ family mọ́. Kí ló kún ẹ̀? Ṣé mo wá jẹ́ ọmọ kékeré mi mo bí ṣe máa handle o, bí ṣe máa handle o mi ni? Ó dẹ̀ jókòó síbẹ̀, ó dẹ̀ ń rojọ́, òun rojọ́, òun rojọ́. Ìwọ ní bọ̀rọ̀ mi tẹ́lẹ̀ ẹlẹ́rìí títí ẹ̀gbọ́n pàdé. Má rí kúkọ́ ojú mi o. Kí ni problem ẹ̀gbọ́n náà tó kò dirẹ̀ mú?
Tóní, màá pé mo wí tèmi.
Àmọ́ ṣé o rántí pé ńgbà tó wá, mo bi ọ́ pé ṣé ká yanjú ẹ̀ àbí ká lè? Kárọ̀ wá rẹ̀ ó mọ́ wẹ̀yìn. Ìwọ ló finú wénú oníkáṣáfilẹ̀ sáyé rẹ̀ kẹjọ mọ́ fọ́kọ. Ó ti gbàgbé pé òrùlé ti bàjá mọ́lẹ̀, awọ fẹ́lẹ́ ti bonú, kò jẹ́ arínú aṣebi. Bínú bá rí bí igbá ni ò mọ̀ pé kedere làbárí kan àṣeyàn.
Bàbá kò lè rán mi lọ ọ̀run. Ṣebí mi wò ó pé ilé ayé ojú ọ̀run tẹ́yẹ fò láì figagbága kó ṣe tẹ̀ kí n ṣe tèmi bó sì ó ti ń dí mi lọ́wọ́. Bàbá, ẹ bá mi ṣe, ẹ jẹ́ kó kú kó lọ́ọ́ máa gbọ́rùn ṣọ̀run dèmi.
Kó mọ lọ́gbọ́n òun dì ọ́.
Bẹ́ẹ̀ni.
Kó lọ tẹ́lẹ̀ ẹ̀yìn náà burú. Bí ṣe dìjà náà rèé o, bí ṣe dìjà. Kò lè yí ọ, kò lè yí ọ. Àmọ́ n tó pé ká ṣe á ṣe. Àmọ́ mo ní ìbéèrè tí wọ́n tún bí ọ. Ní bí ìwọ àti ẹ̀yìn bára yín sọ̀rọ̀.
Bàbá, a máa ń sọ̀rọ̀, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni mi ìdẹ́mọ̀pọ́kọ mi ló máa wò, ọ̀rẹ́ mi ni.
Ó lè gba nǹkan lọ́wọ́ rẹ̀ jẹ́, ó lè gba nǹkan lọ́wọ́ rẹ̀ jẹ́.
Ó máa jẹ́, èmi kàn fi ojú bá ṣe ni, inú mi jì fún, mo kórìíra jù.
Ó fojú bá ṣe, òfínú bá ṣe, ó dáa. Tó bá ti lè gbà lọ́wọ́ rẹ̀ jẹ́ àbí mímu, nítorí ohun tí wọ́n ó gbé fún ọ, bí ò bá jẹ́ jíjẹ, yóò jẹ́ mímu. Sórí bó bá ti lè gbà lọ́wọ́ rẹ̀, tó bá ti lè mú báyìí, tó òkú lẹ́lẹ́jà ń tà. Ọ̀rọ̀ rẹ̀ ó dàbí ọ̀rọ̀ ajá tó jẹ fún òkété ni. Kí ló ṣẹlẹ̀ sí?
Ó máa ya dìgbòlugi ni.
Ìkà wà láyé yìí, ìwọ lẹni àkọ́kọ́. Ìwọ ló pa ọmọbìnrin yìí. Ó ti pa báyìí, ó ti pa nísẹ̀yìn. Èmi Jídé o, tí àwọn ẹbí ọmọbìnrin yìí tí wọ́n bá lọ sí tọlọ́pàá, tí wọ́n láwọn tiẹ̀ fẹ́ ṣèwádìí pé irú kúrò ló tiẹ̀ pa ọmọbìnrin yìí gan, màá ní kó má rìn jìnnà wípé Tòkunbọ̀ ló pa. Bẹ́ẹ̀ ni, nítorí pé tí kì bá ṣe bẹ́ẹ̀, ọmọbìnrin yìí ó pè é títí títí títí, gbogbo bó ṣe ń rọbí, gbogbo bó ṣe ń rọbí, ó pè é, ó gbágbó torí pé níjà àìyedè, èdè àìyedè tí ìbá ti má ṣẹlẹ̀, ká ní kó o ti gbọ́rọ̀ sí mi lẹ́nu láti ìbẹ̀rẹ̀ tí mo ní kó o mọ orú ọmọ tó ọmọbìnrin yìí jẹ́, ẹ lè jọ mọ orú ìwà tí ẹ máa máa hù pẹ̀lú ra yín, wàá wò bóyá ẹni tó lè fẹ́ ni àbẹ́ni tó lè fẹ́. Ó wá délẹ̀ tó ń sìn, ó wá fẹ́ yẹrí kó tó wá gbọ́ ọmọbìnrin bẹ́ẹ̀ sì pè mí, ṣé bí wọ́n ló ń pè? Tó bá jẹ́ pé ó jẹ́ ọmọbìnrin yìí nípè ní ìbá má ti jọ́nà nípè, ìbá má kú. Ó wá kú toyúntoyún, ó wá ń ronú sẹ́yìn, aṣọ ò tiẹ̀ le. Gbogbo gulegule ẹ tí mò ń pè ẹ, bó ṣe ń bínú bíbí tí mò ń bá ẹ sọ lọ́tún, bá ẹ sọ lọ́sì, tó gbọ́rọ̀ sí mi lẹ́nu, ó wá ń ronú. Ẹ̀ẹ́, ó máa ga ọ, aṣọ ò tiẹ̀ lè ronú.
Àbí ìyá àbèjì, ẹ ṣàmà gbàgbà kọ́ ló ń sọ mi láyọ̀.
Ẹ ọkọ mi,
Ẹ mọ àmì, ẹ máa bá mi tọ́ wọn, ẹ máa pẹ́ o, ẹ lóṣù kọ́kẹ́ tó lọ.
àfẹ́ agogo tó wọ̀. Àmín, àmín, àmín. Ẹ níbi mo ṣe wá.
Bẹ́ẹ̀.
Mọ́mí, ẹ kú ìjókòó ma.
Èmi kọ́ mi ní jókòó kalẹ̀ bí ìyá ọkọ mi, ọmọ ṣeun bàbá mi.
Yes ma.
Ọlọ́run á máa bá mi wà pẹ̀lú rẹ̀. Ó bá mi kó àwọn ọmọdé ìrora bí ẹni pé wọ́n ló bí wọn, bí ẹni pé fámílì ẹni wọn, òun bá mi tọ́jú wọn. Mi ì ní rí ẹ láàárín inú. Ọlọ́run á dẹ̀ bá mi san ẹlẹ́san rẹ̀. Nítorí ṣe yìí, ó jọ mí lójú, ó yà mí lẹ́nu o. Ṣé n tó ṣe yìí ò jọjú ni? Kò yé mi mọ́.
Màmí, ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin náà lẹ bi mí pé ẹ fẹ́ mọ ọkọ mi, ẹ fẹ́ mẹni tí mo lóyún fún.
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ sọ fún yín pé màmí, ẹ ní sùúrù, tó bá tásìkò ẹ mọ ọkọ ọmọ yín. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àsìkò náà ti délé ni.
Àsìkò tó tó yìí ó dùn mọ́ mi nù gan, inú mi dùn, ara mi yá ni, torí wípé kí ni wọ́n ní iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ.
Yánníbo, Ìrèrè àti Jàpá, àwa mẹ́tẹ̀ẹ̀ta ni mo sọ yẹn o. Ṣé wàá tún rí ọkùnrin tí ó tún wá pẹ̀lú wa tá a fi jẹ́ mẹ́rin lọ síbẹ̀ yìí? Mo mọ̀ wípé ọkọ ẹ̀yẹn á gbà wá tọwọ́ tẹsẹ̀ ni. Àbí mo parọ́ ni?
Ìyá ìbejì. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àǹtí mi tó kú, wọn ò kú àkùnrin bíṣu, torí ṣé mọ̀ pé wọ́n wá sáyé wọn ò bímọ. Wà á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run á fi mí ṣe olúrọ́pò fún wọn. Ọkàn àǹtí mi ni Ọlọ́run fi ṣe adé orí fún mi.
Orí mi o.
Ṣé bíbá yóò ṣe hospital ni? Are you not a doctor? Ẹ ṣe nǹkan tẹ máa ṣe, ẹ máa sọ.
A máa ní láti refer wọn sí general hospital. Ìfẹ́ jẹ́ kí n pa àwọn nọ́ọ̀sì kan bọ̀ báyìí.
Ẹ má bá mi gbé bọ̀ o, èmi kò wọlé mọ́ báyìí, iwájú ìta ni mo wà, ẹ má gbé wọn lọ sí hospital.
Yóò nira díẹ̀ o.
Ẹ má máa wò mí bí aláṣejù. Ẹ kàn bá mi ṣe kọ́kọ́ mi nífẹ̀ẹ́ mi, because mo dàbí ìgbẹ́ni, mo dàbí nǹkan ẹ̀gbin lójú ẹ. Bá mi ṣe kọ́kọ́ mi nífẹ̀ẹ́ mi. Bàbá, ẹ bá mi ṣe kọ́mọbìnrin má gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́ pátápátá. Mo dé tí ń dàgbà báyìí, àbí?
Ò lè délé ikú kó mọ́ borí lẹ́yìn ò bá tútù yìí ò bá gbígbẹ. Wọ́n fún ọ láti kékeré kan, òun ni kò ṣáà mọ́ ọkùn sójú. Ẹ mo fẹ́ bí ọ o, ṣé wo àtọkọ rẹ ẹyẹ ń ríra, ẹ̀ ń fojú rinjú?
Bẹ́ẹ̀ ni, a jọ ń ríra.
Ẹyẹ ń ríra, ó ti dá. Tá ń lọ òjìn ibi tá ń yà ló pọ̀ o. Bí n bá fún ọ láti kí òun, bọ́kọ rẹ bá rí lójú rẹ lẹ́ǹkínní tí ò chíńjì, bó rí lẹ́ǹkejì, nígbà ó bá fi dẹ lẹ́ǹkẹta, ó padà wá bí ó wà dúpẹ́ oore. Èmi ò wá ní gbà kankan lọ́wọ́ rẹ nísìn. Nígbà tó o bá wá dúpẹ́, obì mi ò gbó o.
Gbẹ̀jẹ̀ èwo lẹ́yìn náà wà ń fi yọ̀ sí i sí mẹ́rin lẹ́kọ̀ọ́ ẹ̀dá tọ́ dá yìí lẹ̀.
Èmi kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Eléyìí tẹ́ ẹ gbọ́hùn ojú ìwé kan lọ sí i, ẹ̀yin náà ó sojú ìwé tí ń kalẹ̀ gbogbo ayé ó bá yìí rí.
Èmi mi ò ṣe ibi sí yẹn rí láyé mi.
Ẹ sọ̀rọ̀, ẹ wo kejì mi, ẹ sọ̀rọ̀.
Èmi ò bá tọmọ ní kejì jẹ́ rí. Kẹ́hìndé, ìwọ ló tún sọ̀rọ̀ báyìí, ó mọ̀ mí. Tí n bá rí tẹni tó fẹ́ dáa, màá tún gbé lẹ́sẹ̀ kó lè dáa ni. Kì í ṣe wípé màá bá tiẹ̀ jẹ́. Èmi kọ́, èmi kọ́.
Ẹ dúró nígbà èwe àbí nígbà tẹ́ ẹ dàgbà?
Àtìgbà tí mo wà léwe, àtìgbà tí mo wà lágbàlagbà, èmi ò ń ṣèkà, àmì ò ń ṣèkà.
Mo nífẹ̀ẹ́ wọ náà. I love you too. Okay, then. Mi ní ṣe nǹkan tí wọn náà ní ṣe. Alright, baby. Mo love wọn náà. Thanks, darling. I love you too. Mi ní ṣe nǹkan tí wọn náà ní ṣe. Alright, baby. Love you there. Thanks. Bye.
Ẹ̀ẹ́n, ó tó yẹn náà, ìfẹ́ máa ga gan.
Ọ̀rẹ́ mi, ó lè jù bẹ́ẹ̀ lọ. Bọ̀bọ́ yìí, ó lè pè mí pa. Ó máa pè mí láàárọ̀, ó máa pè mí lọ́sàn-án, á pè mí lálẹ́. Bọ̀bọ́ yìí, mo ti yó fún o, mi ní parọ́ fún ẹ. Ká tó wí ká tó fọ̀, ó ní kí n máa prepare fún introduction wa. Eré ni mo ti ẹ̀ pé. Before I say it, ó ti send 400,000 sí mi. Ó ti send the wedding ring. Mo ní kí ló ṣẹlẹ̀? Ah, a máa bí mi ní parọ́ fún ẹ o. Èmi ò pọ̀ bọ́ ẹ serious o. Mo pé àwọn aráàlú òyìnbó wọn ò ṣe gbọ́kànlé. Ejò ni wọ́n ṣe nẹnu fún. Ah, àbí bọ́bọ́ ṣe ń challenge mi.
But ọ̀rẹ́ mi, nísìnyí báyìí àwọn babaláyé wa, àwọn aristo wa, àwọn sugar daddy wa, níbo ló fẹ́ dà wọ́n sí?
Ọ̀rẹ́ mi, ṣò fẹ́ gbọ́? Èmi ò máa ṣe yẹn mọ́. Mi ì ṣe mọ́ o. Mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, mi ti jáwọ́. Mi ì ṣe mọ́ o. Mi ì ṣe mọ́. Èmi ò ṣe mọ́ ni. Ah, ìgbà tí mo ti rójú tán, tó fẹ́ máa wá ìrojú káàkiri. Wò ó, ọjọ́ tí mo bá tún ṣe, kọ́ ló ń pè mí sọ́dọ̀.
Ẹ́ ṣó ti rí ọ̀rẹ́ mi? Inú mi dùn fún ẹ. I'm so happy for you. In fact, tí mo bá gẹ̀ṣin nínú mi báyìí, kò ní kọ́sẹ̀ o. Àdúrà táwa náà wá ń gbà ní pé káwa náà tiẹ̀ ríbi lọ, ká tiẹ̀ ríbi kan gbẹ́rù wa sọ̀ sí. Ṣùgbọ́n inú mi dùn fún ẹ gan, inú mi dùn gan.
Ọlọ́run á ṣe tiẹ̀ náà, ó ṣáà máa gbàdúrà.
Ọ̀rẹ́ mi, kìíní ẹ̀ ó jọ kìíní ẹ̀.
Kọ̀sì wọ́n ló máa ń ṣe kínní.
Ṣe ní ìwọ̀n sọ tẹ̀fẹ̀ lọ toilet, inú lọ́ mi bákan bákan.
Ah, o lè change. Yín ò lè change.
Mo ń bọ̀ sí, mo ń bọ̀, mo ń bọ̀.
Ó ga ọ̀rẹ́ mi, ṣáà lọ kíákíá. I love you too.
Owó gan ló fi pè ní méjì òkè dà pé lẹ́yìn inú mi jù.
Káyọ̀dé. Aṣẹ́wó ni wá. Ẹ wo àwọn aráàlú tá a máa sọ pé kò dáa, wọ́n dáa o. Àwa gangan ni aya oníṣekúṣe tá a máa sọ pé àwọn alóyìnbó ò dáa. Bàdà Káyọ̀dé, mi ò lè parọ́. Ọ̀rẹ́ mi ni Lọlá, ọ̀rẹ́ mi lè máa jọ ń gbé ni. Ẹ believe me sir. Ah, ẹ mọ́ ṣẹlẹ̀, ẹ ní sùúrù Káyọ̀dé, ẹ ní sùúrù, ẹ mọ́ ṣẹlẹ̀. Tí bá ti dé Nàìjà, ẹ má jẹ́ kó mọ̀. Ẹ kàn ra test mi pé ẹ sì wà Nàìjíríà. Èmi máa sọ pé kó wá bá yín pé àbálẹ̀ kan ti dé tó máa gbóhùn ńlá fún un. Wàhálà ó máa wá, ó máa wá sẹ́. Ẹ mọ́ tó wá ṣẹlẹ̀ tó bá ti wá wá ní after one hour, wàhálà káyé mi bàjẹ́, Ọlọ́run káyé mi bàjẹ́ kí n má ṣoríire, kí kó má dà fún mi. Ẹ wò tí bá ti wá wá, káyé mi bàjẹ́ kí n má ṣoríire, Ọlọ́run wàhálà ìbàrà Káyọ̀dé, wàhálà tí ó bá ti wá wá, ẹ̀hẹ́ ẹ̀sùn wá wò tó bá ti wá wá rárá, ẹ lọ fọlọ́pàá gbé mi, ẹ lọ gbá mi, ẹ lọ gbé Ṣàngó, ẹ lọ gbé akún wá gbé mi níbi tí mo bá wà. Ọlọ́run wàhálà ó máa wá, Bàrà Káyọ̀dé ó máa wá sẹ̀. À ń ṣèyàn gidi ṣé ó máa wá, ó máa wá. Iṣẹ́ wa ni ká lọ entertain ọkùnrin kó fún wa lókàlẹ̀ entertain ẹni wàhálà ẹ̀. Okay sir, okay sir, alright. Olórí burúkú. Èmi àǹtí èmi mọ́mí ẹ̀ gan-an mi ò tí ì máa rí. Mo fẹ́ máa rí, fẹ́ fọlọ́wọ́, fẹ́ Fèmí sílẹ̀ kó a máa lọ, a máa ṣakọ. I love you too. I can't do what you can do. I can't ṣe kiri kan. Idiot. Ó ti máa rí tán kó wá gbé marriage. Lọ́la farabalẹ̀, ṣé àwọn ilé iṣẹ́ ńlá, àwọn iṣẹ́ tó ṣiṣẹ́ pọ̀, iṣẹ́ tó yẹ pé tí òun parí wà láti pé àwọn big fish, abẹ́lé bàbá lè lówó lọ́gùn kárì gbàgbé. Ṣé màá fẹ́ ló fò ní lọ́la? Mo lè fún ẹ ló fọ lọ́hùn sórí àbẹ̀lẹ̀ ó gbóra ní gan gbàgbé wo lọ́la. Ṣé wàá rí lè bó ṣe wà yìí tú sọ̀m ni o, àjọ ń ṣe ni wà nísàlẹ̀ kémi wà lókè ni.
Ó ṣáà dé ká tiẹ̀ rí gbogbo ẹni tó ń fọ́n náà tó bá dé tá bá rí i tó bá dẹ̀ yàwó because mi ò ṣe òṣì o.
Lọ́lá ọ̀rẹ́ mi, ó máa ń ṣépè gan-an, ó ti máa ń ṣépè jù. Last time tó wá sílé mi tó sọ pé bó tún padà ṣerú nǹkan báyìí kó má dáa fún ẹni o, kó má yẹ ẹni o, ó lè tún padà ṣe é sìn.
Ìwọ ló mọ ẹjọ́ ló fẹ́ rò, owó ló gbé mi wá bí wá gbà àbí torí owó náà ni.
Lọ́lá tó lè mọ̀ pé ó léyìn òkè, ó léyìn òkè, lọ́lá tó léyìn òkè, ó ti láìkí owó jù lọ́lá. Má wọ̀ rí ẹ̀yìn tí ẹ̀dùn náà, sẹ́nẹ́tọ̀ kan fún fẹ́ gbéṣẹ́ fún bá ọkùnrin méjì ni, ọkùnrin méjì obìnrin. Babaláyé mi, àbáláyé mi, ẹ kà. Títí.
Kí là á pè léyìí tó yàtọ̀ sí lára? Inú níbí ni Ọ̀kọ́ta ìmọ̀ wá hù. Ifá ní èèyàn rere ò sí láyé mọ́ ayé dòṣùpò. Adé abákọ̀sìn bàbá tí sálábàárìn ẹ̀yẹ oko. Àkọ̀mábà lẹ́yà kọ́ ọ̀ má bà lẹ́tà. Afẹ́jú ẹ̀yà kì í káṣí ogún ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ nìyí. Mo fi gbogbo ẹnu pè é. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Àmì ìmọ̀ pé nǹkan tó lè dà báyìí ni ẹ jọ̀ọ́, ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin lè máa gbà mí tẹ́ bá bá mi ṣe é, tọ́mọ mi bá bímọ tán ní ìrọwọ́ ìrọsẹ̀, gbogbo tẹ́ bá fẹ́ kí n ṣe mo ṣetán láti ṣe, gbogbo tẹ́ bá fẹ́ kí n ṣe màá ṣe, màá ṣe.
Ẹ wo eyín tí ń bẹ́ẹ̀ lẹ̀ yìí, ètùtù tá a ṣe sí ò le. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ léwúrẹ́, ẹ làgùtàn, kódà ẹ ra màálù tó jẹ́ baba ńlá baba wọn. Ọ̀rẹ́ yín eléyìí tẹ́ ẹ pa sí ẹ̀dá lọ́jọ́ òun lọ́hùn lẹ́lọ́ rè bá tẹ́ bẹ́ẹ̀ rẹ̀múrẹ̀mú.
Tó lódodo ni. Ìbùkún ojoojúmọ́ tó lódodo ni. Ìṣẹ́gun ojoojúmọ́ tó lódodo ni.
Kí ló wá ṣe wọ́n ìwọ iṣẹ́ mi o? Lórúkọ Jésù gba àtúnṣe. Kí ló wá ṣe wọ́n ìwọ ayé mi o? Lórúkọ Jésù gba ìyanu. Àní kí ló tó ṣe rán ìwọ ẹbí mi o? Lórúkọ Jésù gba àtúnṣe. Kí ló wá ṣe rán ẹbí àti ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi? Lórúkọ Jésù gba ìyanu. Torí pé kò sẹ́ni tọ́lọ́run dá kó má ṣoríire. Ayé ni ògbà, ogun ló gba ayé kan. Já ara rẹ gbà kó lè bọ́ lọ́wọ́ ayé. Ìrọ̀mọ́ Jésù kó lè bọ́ lọ́wọ́ ogun. Ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni o. Àwọn tó ń ṣoríire wọn ò yàtọ̀ sí mi Ọlọ́run. Àwọn tó ń rí bá ti ṣe láyé bàbá wọn ò dára jù mí lọ. Ṣùgbọ́n ọlá kì í yá bàbá rẹ ní bàlá bàbá. Aláàánú kan ṣoṣo tó ju gba ènìyàn gbé dìde fún mi. Ìṣẹ́ tó ṣọmọ fógún ọdún, ìyà tó bá jọmọ fọ́gbọ̀n oṣù, ayé ní bí ó bá pọmọ ó gbọ́dọ̀ sílẹ̀ ẹ̀yìn ọmọ.